Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí n bá sọ pé lẹ́gbàá ò kéré, ṣé mi tí mò ń ṣe give away fún àwọn èèyàn lórí platform, tí n bá rí pé wọ́n nídìí owó ní wèrè kan tí ò ṣe give away rí, tó yẹ pé òun gan ń tọrọ láti ṣe kinní, ló máa ní wọ́n wá tọrọ owó lọ́wọ́ òun. Mo sọ fún yín pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ìyàwó lẹ́gbàá, ìyàwó lẹ́gbàá bíi báwo? Ìyàwó lẹ́gbàá tó yẹ pé landlord, ìwé ilẹ̀ mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀, duplex kan, bungalow kan àti kíni màá máa sọ yẹn fún yín. Orí yín ti dàrú. Àwa kéré ra ẹ pé lẹ́gbàá ń lọ yáwó kiri, lẹ́gbàá bíi báwo? Kíní kan ṣé títí mo fi kúrò lọ́dọ̀ ike gan, ṣó gbóhùn, ṣó gbó àwọn tó gbé owó fún mi gan, bí tó fún mi nílẹ̀ gan, wọn gbóhùn ìyàwó mi. Mo sọ fún yín wípé tẹ́ ẹ bá ti ń súnmọ́ ẹni tó ń parọ́, ẹ máa mọ̀ wọ́n. How low can they go? Make arrange call. Yes, because mò ń ṣẹ́ wọn ní ìpín gidi gan. Mo sọ fún yín, irú yẹn, ìyẹn ti gba small show. Irú yẹn, ìyẹn ti gba small show. Mo mọ bí mo ṣe ń rò. Mo ní mo mọ bí mo ṣe ń ṣe kí ni, mo mọ bí mo ṣe ń rò. Ìyẹn kó lọ tọrọ àyè, kó lọ tọ àwọn èèyàn bíi mẹ́rin ni kó lọ tọrọ àforíjì lọ́wọ́ wọn nínú ẹgbẹ́ ayé. Èmi ti sọ yẹn. Ṣùgbọ́n ṣé ẹ rẹ́yìn ọ̀gá yín, ẹni kó wá ṣàlàyé bí Kùjé ṣe rí. Ẹni kó wá ṣe kí ni, kó wá ṣàlàyé bí Kùjé, kó wá ṣàlàyé bó ṣe rí fún wa. Ìgbà tá a sọ fún yín pọ̀ ọ̀gá yín ò tí ì dé, ó dàbí pa à ń parọ́. Hello? Ah, ìyàwó lẹ́gbàá pè sọ́dọ̀ yín. Ìyẹn ìyàwó mi tó yẹ pé òun wọn àti àwọn péńtà ń lọ sí sáìtì lọ́la. Ẹ ya wèrè ni, tèmi àti ẹ̀ sì jọ sọ̀rọ̀ lálẹ́. Ìyàwó lẹ́gbàá bíi báwo? Ẹ rò pé ṣé ẹ rí ẹ mú gbogbo system tẹ fẹ́ lò pátápátá. Mo sọ fún yín wípé Mósè ni mí, ilé Fáráwò yín ni Mósè ti dàgbà, kò yé yín ni. Ẹ̀yin wèrè wọ̀nyí, mo máa sèyín, máa sèyín rọ̀. Nígbà tí mo sọ pé wọ́n plant akúmádìjú yìí, àwọn èèyàn wò wípé kí ni lẹ́gbàá ń sọ. Èmi ò ní ṣàràbù. Ẹ rí i pé ń pé pẹ̀lú bó tẹ̀ ṣe wá parọ́ gan, ẹ rí i pé mi ìgbẹ́nu ohun tí mo ti ń sọ láti bí 6 months ago, bí 7 months ago, òun náà mo tún ṣì ń repeat. Ẹ rí i pé nígbà tí mo tí a jọ jàǹgbà yẹn, kò sí evidence pé ohun tó fẹ́ sọ pé nǹkan tó wá gbà rè, nǹkan tó ṣe rè, because torí àṣírí yẹn ọ̀nà sọ pé èèyàn kan fẹ́ gbé evidence jáde, ń pòun fún mi lówó, ń pòun fún mi 350 méjì, ṣó náwó ni? Ohun tí mo rì mọ́lẹ̀ gan pẹ̀lú pé bí mo yà ṣe wà ní Libya yìí, ọ̀ọ́bíire ṣé èmi bá ló lé onísíléètì ni? Ṣó fẹ́ kú ni nígbà tí ń ṣe pé kínní ike gan apà gan ọ gbọ́dọ̀ máa dáwó fún ni. Hello? Torí ẹ̀ ní ẹ wá wo àwọn eléyìí, fake life tí wọ́n ti ń lò tipẹ́tipẹ́, tá a sọ fún wọn wípé kí wọ́n lọ jókòó jẹ́, tá a sọ pé kò lè work, tá a sọ wípé ọ̀gá yín ṣe tí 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 ẹ wo wèrè tó náà ń ṣe bẹ́ẹ̀ dé. Ọ̀nà ti rí ìyàwó lẹ́gbàá, wọ́n ti rí nọ́mbà ìyàwó lẹ́gbàá. Wèrè àrẹ̀mú rẹmúrẹmú, kí ló wá ń ṣe? Ó náà máa fún wọn ní 5 million ẹni tó bá bá wọn rí. Àwọn tó wá ń ṣe ṣòtọ́ bẹ́ẹ̀ gbé jáde, ebi ń pa wọ́n lọ́ṣẹ̀ ń ṣe ṣò. Ó ò fún wọn ní five, ó ò fún wọn ní 100,000, ó wá ní kó máa bẹ́ẹ̀ wáyàwó lẹ́gbàá, kó máa bẹ́ẹ̀ wá family lẹ́gbàá. Ọ̀nà ti rí wọ́n ní kàn ń pè.
Ṣe rí bí mo ṣe ń analyse ayé yín? Ẹ rí bí mo ṣe ń analyse ayé yín. Ẹ̀yin warriors yẹn ni kẹ́ ẹ ṣàkànyàrá ṣe kíni, ẹ tilẹ̀kùn ilé yín, wọ́n ń bọ̀ wá kó formation yín fún yàn. Àwa ń sọ fún yín. Ìjọ tí mo ti sọ fún yín pé mo tilẹ̀kùn case ìyá àbèjì tí information ò jáde mọ́. Òun ni wọ́n ti rí ààyè gbé information wọn jáde ńbẹ̀. Ìyẹn ìyàwó náà àbí wọ́n ní àdéhùn kan ló pè mí, mo ṣe tán sìn, mo fẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀, mo fẹ́ sùn, mo ti ẹ̀ pa fóònù mi kejì, mo fẹ́ sùn ní ẹnìyẹn pè mí pé wọ́n ní wèrè kan ń ṣe show ń pọ́n, wọ́n ní ìyàwó mi kan pè wọlé pé mo ìyàwó mi pè sọ́dọ̀ ẹnìkan, ó ní ó fẹ́ yá ọkọ òun lówó, ń pò fẹ́ fún ọkọ òun lówó, mo wá wò pé ó fẹ́ fún ọkọ mi lówó kẹ́ ẹ́ tó jẹ́ pé Central Bank ọ̀dọ̀ mi ń bí ló wà, World Bank ọ̀dọ̀ mi ń bí ló wà. Ibo ni mo fẹ́ gbé gbogbo ẹ̀ lọ lẹ́yìn kí n rà máa ṣe yànlàyànlà nínú owó àwọn wèrè. Dídìrín tó fẹ́ pull crowd pé ṣe ni ṣó ti ní crowd ju, ṣó ti wá ní pull crowd ju lẹ́gbàá lọ. Mo dìídì fẹ́ díẹ̀, mo jẹ́ kí ẹ̀yin ọmọ ayé, mo jẹ́ kẹ́ ẹ gẹ̀ẹ́tì ẹ̀tọ́ báyìí. Ẹ̀yin warrior, ọ̀dọ̀ yín ló máa shift sí. Èmi ò ń sọ fún yàn pé kéèyàn má gbàyàn mọ́ra, mi ì dẹ̀ ń sọ pé èèyàn kan ò dáa, ó dìgbà tó bá dọ́dọ̀ èèyàn ni. Hello? Iṣẹ́ tó ń wá tó ń fi ṣe kiri òun lẹ ti ń rí yẹn. Ìtìjú ṣó tí mo ṣe lánàá yẹn, ìtìjú ò jẹ́ kó lè wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ ṣe rí tó ṣe ń rárá bó yẹn. Ẹ̀yin ẹ sọ fún wípé kó ṣẹ́ èpè ọ̀ kó gbẹ́ ní tì tó bá fẹ́. Ẹ mọ̀ pé bí ike ṣe ṣe nìyẹn tó náà fẹ́ ṣe kíní tó yẹ pé ohun tó gbé jáde ló kó ba dòní olónìí tó fi lọ ṣó kíní ẹni olójú dúdú tó fi lọ gbé kíní olójú dúdú. Mi wà á rẹ́yìn wá sọ pé bí mo nídìí owó ohun tó ṣe owó òun wọ advert tí mò ń gbà, ṣé mi ò ń gbowó ń bẹ̀ ni lóṣooṣù? Ẹjọ́ tó lọ ibo mò ń kówó ẹ̀ sí. Iṣẹ́ tí mò ń ṣe mi ń gbowó ni. Ẹni tí ò ní tí ò lórí ọ̀rọ̀ ní péjì dé kò ṣe péjì dé gan, mi ń ṣẹgbẹ́ grandfather ẹ̀. Tí bá níyàn ń náhùn náhùn ni. Ṣèbó náà wọn tó ṣàwọn sí, ṣèbó náà wọn tó ń tilẹ̀kùn mọ́. Tí má sọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí má ní lágbájá kérú ẹ̀ wá, ẹni kí n tí má ní lágbájá iná ń jó lórí ẹni kí n kérú ẹ̀ wá ni. Ìyàwó kábíyèsí tó wà ní Amẹ́ríkà yẹn, ohun tó fẹ́ dálẹ̀ sí lára kò ń ṣe kékeré. Ọlọ́run ló tètè pé bírọ́dà mi yìí ṣàkíyèsí, tóun náà tètè ya fojú wọlé, ó ti ti ọwọ́ ní ẹlẹ́ni bọ́ ọṣọ ọ̀lọ́tàn. Ìyẹn bírọ́dà mi agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ẹ rí wípé kò ṣe àbòsí, ọwọ́ kan tó ti tètè ya rí brake light yẹn báyìí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ṣe kíni, ó ṣe disclaimer kíni yẹn ni. Ẹ̀yin tẹ́ bá ń wo show, tẹ́ bá ń wo show, ẹ máa fọkàn bá lọ. Ẹ máa fi ọkàn bá lọ. Mò ń fún yín ní ẹ rí pé ọ̀rọ̀ mi ò yẹ kò yẹ láti bí 7 months bí 8 months tí mo ti ń sọ. Ẹ rí pé ọ̀rọ̀ mi ò tà sí.
Mi nítorí ẹ̀ kí n parọ́ mọ́, kí n sọ pé ṣé kí wọ́n sọ pé ẹ ó gbóbò ṣe kíní kan kíní kan. Èmi ò ní ṣe, èmi ò ní ṣe. Ìyẹn lẹ máa fi máa rí àwọn two side nínú chat tèmi. Hello. Ẹ̀ẹ́mélòó mo ti sọ lórí bíbá yìí pé ìwọ wo ló ìwọ tó bá ìwù gan wọn tó tiẹ̀ ní kìmí tó yẹ pé wọ́n máa ní wọ́n fẹ́ fún mi ní máa ní ah no. Tọ́bọ́dé wà náà wọ́n fẹ́ fún mi lówó tí máa ní mi ò fẹ́ ṣé ìyẹn òun ṣe bí àbùkù. Olówó náà fẹ́ fún ẹ lówó, ó ní kó máa gbowó ẹ lọ, kò ń ṣàbùkù nìyẹn. Ta leléyìí? Ẹ má yẹ kí n block yín o. Lẹ́gbàá má bá anybody jà o. This is a new year, please. They have blocked all my accounts and I borrow this someone. You should have known me. You know have known me. Mi ò mọ̀ yín o, ẹ má bínú mà o. Mi ò mọ̀ yín o, Fle Sunday. Okay, anyway, n tẹ́ ẹ sọ nǹkan tó sì dá náà ṣiṣá, welcome. So now, Ike ó dé, mo wá fún yín ní baddest analysis. Ẹ rí pé ọ̀rọ̀ ti yẹn, mo ti pa ti ọ̀rọ̀ yẹn ti ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àwọn tó máa bẹ̀ nínú ayé yẹn, jẹ́ kí n wò. Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹta, mẹ́rin. Èèyàn mẹ́rin ló máa bẹ̀ ń bẹ̀ yẹn. Ó bá wọn jẹ́ kan lẹ̀ gan. Ó bá wọn jẹ́ kan. Tó bá sọ pé òun fún mi lówó, kí tó yìí ń bá lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹ òkè Libya mo wà yìí, kí n jábọ́, kí n má kó ìrìn àjò, kí n má kó délé. Ṣé ẹ ti rí pé mi ṣe pé ṣùgbọ́n tóun kóun náà wá sọ lórí láìfẹ́ pé òun ò bá èèyàn bíi mẹ́rin jẹ́ nínú ayé tíìmù yẹn, kò ṣe pé ẹ rí pé mi ò ní kí n ṣépè fún because èmi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀yẹn ni kóun náà ṣépè bí mo yẹ sọ yìí. Ẹ rí pé mo ní tó tí n bá gbẹ́ ni o, ọ̀wọ́ pé mo tiẹ̀ ń pè mí àti ẹ̀jọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àkáǹtì rí. Ẹ̀hẹ́n, ìyẹn one. Two ni wípé kó wá sọ wípé tóun ò bá ba èèyàn bíi mẹ́rin jẹ́, tó dẹ̀ ń lọ fẹ́, tó dẹ̀ ń lọ, tó dẹ̀ ń súnmọ́ wọn bí àwọn èèyàn táwọn yẹn gan dẹ̀ tún ń wò, tó tún máa máa bá a sọ̀rọ̀, tó tún máa máa ṣe kínní, kó ṣépè sí. Ṣó ti yé yín? Ìyẹn títí yẹn nìyẹn. Ìyẹn mo mọ̀ wípé bí ojú bíi méjì bíi mẹ́ta àwọn tíìmù ayé wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So kò síbi tó fẹ́ dùgbà mọ́ ju wípé kó ṣe exchange rate gba ibòmíì lọ, torí bí tó ti ń lò gangan nìyẹn. Now, irú ìtọ́nà ṣe ṣòtọ́nà ń pín wọn lọ gbé ara wọn wá. Ẹ rí i pé mi ò ní yẹn bá ṣe kíní because ẹ yẹ kẹ́ ẹ mọ̀ pé mi ò like láti máa fake nǹkan, mi ò like láti máa fake. Ìjọ́ tí mo rí tó wá follow mi ń bì báyìí, mo block ẹ ní. Nígbà tó kété wá dé, tẹ́ ẹ ní ó ti dé, èmi sọ fún yín pé ìjẹta lọ́sẹ̀ lọ sí court. At least aṣáṣì fẹ́ ṣe preparation kó tó gba UK wá, àbí òkété tí gbogbo yín jọ mọ̀, tó jẹ́ pé last time náà bó ṣe ṣe nìyẹn, kó tó di pé wọ́n lọ mú un tó fi la mọ́kùjé. Òkété tí gbogbo yín jọ mọ̀ ní o. Mo máa fún yín pressure gan-an. Ìyàwó lẹ́gbàá tẹ́ ẹ gbé wá yẹn, ẹ jẹ́ kó túbọ̀ sọ̀rọ̀ o. Àrẹ̀múrẹ̀mú, ìyàwó lẹ́gbàá ló ti mú abẹ́ yẹn o. Ó yẹ kó o ti mú olórí àwọn olórí ẹbí àwọn lẹ́gbàá o.
Ó yẹ kó o ti mọ̀. Ohun tí mo ṣe máa ń sọ wípé kéèyàn máa lé ẹnu, mi ò fẹ́. Ẹ wo bó ṣe lé ẹnu, ẹ wo bó ṣe lé ẹnu, torí o ṣàfẹ́ kọ́ṣá lè rí i pé ah, olówó kan wà ńbẹ̀, kò sólówó kankan ńbẹ̀. Ṣé o rí bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, gbẹ̀mù fígò tá a fẹ́ fún àwọn èèyàn, tá a fẹ́ fún àwọn èèyàn, ó wà nílẹ̀ pẹ́sẹ́mù. Tí n bá sọ fún ẹ pé ó pọ̀ ńlẹ̀, bí ó pọ̀ ńlẹ̀, gbogbo àwọn ìkẹ́ lọ́gán olóògùn oògùn ni, oògùn ni. Even gan tó yìn dúró gan tó ní godmother, oògùn ni. Agbẹ́dẹ́gbọ́yẹ̀ tọ́wọ́n fáǹsì ẹ̀ ń fún lówó, oògùn ni. Èyí tí ò rí náà ló ń ta lára, oògùn ni. Hello, ọba ńlá tọ́wọn èèyàn ẹ̀ ń fún ní nǹkan, oògùn náà ni. Ẹ ti ya wèrè. Àní kẹ́ ẹ lọ tún wa yín ṣe. Àní kẹ́ ẹ ṣe kí ni? Kẹ́ ẹ lọ tún wa yín ṣe. Hello, òkété wá sọ fún yín pé òun dé. Gbogbo yín ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá a yọ ìdun, kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá a yọ wọn àwọn sòbìà, àwọn gbogbo àwọn kúlùsọ tó ti sá sí lápá, tó ti sá sí nídìí, tó ti sá sí ní abíyá, ẹ bẹ̀rẹ̀ sí bá a yọ, ẹ wá bẹ̀rẹ̀ sí celebrate orí burúkú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fìrà ń ṣẹ̀sìn. The same thing ó tún repeat ara ẹ̀. The same bẹ́ẹ̀ ṣe lọ gbé ìyàwó Jòbótúlà wá, ìyàwó fake, ìyàwó Jòbótúlà tẹ́ lọ gbé wá nígbà tẹ́ pa Gbóyèmíká tó dribble yín, ẹ tún ṣẹ̀ṣẹ̀ lọ gbé kan náà wá. The same bẹ́ẹ̀ ṣe lọ gbé ìkan náà wá tó nóhun èyí tí wọ́n gbójú wọn jáde, àwọn méjèèjì tó gbójú wọn jáde nínú team yín, tẹ́ lọ gbọ́ wọn fake fake wọn wá. Ah, èmi kọ́ o, orúkọ tèmi lélẹ́yìí, kíní kan tẹ́ ṣe ń lọ gbé wọn wá. The same thing náà lẹ ṣe ń lọ ṣe léyìí. Kí lẹ̀ ń tanra yín jẹ fún? Kí lẹ̀ ń báyé ra yín jẹ fún? Ẹ́ Comfort ìtùnú, mo kí gbogbo yín jàre ọlànà bíi. Ẹ ká sì máa wọ tẹ́gà. Hello. Kí lẹ̀ ń ṣe gbogbo rádaràda yìí fún? Gbogbo nǹkan yìí la sọ fún yín wípé ohun tẹ́ ẹ̀ ń ṣe tí ò fi gbè yín nìyẹn. Ohun tẹ́ ẹ̀ ń ṣe tí ò fi gbè yín. Ẹ wá wo àwọn akídanidání inú ọ̀dọ̀ olójú dúdú ọba náà, wọn náà ń comment. Mo wá wòye pé ṣé láftà tó ṣe gbogbo kinní, ṣé wọn ò ti ní padà máa sunkún lọ́dà pé gbogbo kinní yìí kò lè pinch bọ̀bọ̀ yìí? Because ok, kí lẹ fẹ́ máa proof gangan? Ok, pé ẹ fẹ́ máa play ẹ̀, á máa ní ìyàwó lẹ́gbàá lélẹ́yìí, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé kò ń ṣe ìyàwó lẹ́gbàá, ẹ mọ̀ wípé ẹ̀ ń tanra yín jẹ ni. Wèrè tí mo gún lábẹ́rẹ́ gan-an, abẹ́rẹ́ tí mo gún láti bí 7 months, òun ló sì yàfẹ́ tí ẹ̀ dóni, ló sì yàfẹ́ tí ẹ̀ dóni. Abẹ́rẹ́ titi yín náà tí mo sì ń gún yín ló jẹ́ kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń gbowó lẹ̀ tẹ́ ẹ̀ náwó kankan. Hello, ẹ wá náà ga yín dé. Tó bá yẹ pé lóòótọ́ ni ohun tó náà ń sọ fún yín tẹ́ ẹ dẹ̀ gbàgbọ́, kò yẹ kó jẹ́ wípé ọ̀rọ̀ tèmi sọ yẹn ó máa bọ́dà yín. That means ohun tí mò ń sọ, ẹ̀ ń rí point nínú ẹ̀, but time tí mo sọ ni ò bá yín lára mu. Á dẹ̀ gbọ́dọ̀ sọ tó dà mọ̀ pé ó máa wá parọ́, á mọ̀ pé olórí burúkú ẹ̀yin náà ẹ ti wọ́n ti fún yín àfúnjẹ ojú oorun, ẹ̀yin náà ẹ ti tẹ̀yìn gbà á. Lẹ́gbàá bọ́ǹbù méjì tí fún Àrẹ̀mú oníkóró lẹ́pọ̀. Ẹ má tí pa mí lẹ́rìn, ẹ jẹ́ kí n máa ṣe, ẹ jẹ́ kí n máa yà ṣáàtì jẹ ní lóní lẹ́wọ́lẹ̀ lẹ́wọ́lẹ̀. Ẹ jẹ́ ká rọra máa yá jẹ, ẹ má jẹ́ ká kánjú, ẹ má jẹ́ ká kánjú, ẹ jẹ́ ká rọra máa yá jẹ.
Ẹ má ká rọra máa ṣe ní pẹ̀kúpẹ̀kú. Nígbà tẹ́ ẹ mọ̀ wípé chat tí Lẹ́gbàá ń ṣe yìí, chat yóò tì yín, kò yẹ kó tì yín lọ síbi kankan, kò yẹ kó pè ní. Mi ì dẹ̀ tí ì ṣe chat o. Hello, àì tí ì ṣe chat rárá. Tí n bá sọ fún yín pé mi ì tí ì ṣe chat, mo fẹ́ jẹ́ kó bẹ̀rẹ̀. Ẹ̀yin ti rí, kò tí ì bẹ̀rẹ̀ chat tiẹ̀ gan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́rú ẹ̀, ẹ wo gbogbo àwọn nǹkan tá a sọ sílẹ̀ lórí àwọn analysis tá a ti ṣe. Kò sí kankan nínú yín tó lè wá gbé ọ̀rọ̀ yẹn sọ wípé no, kò rí bẹ́ẹ̀. Still, mo ṣe ń pinch yín lọ ni. Gbogbo yín ni máa dá lórí ìlú pátápátá. Bàbá ọkọ mi rọra máa yín jẹ. Àwọn pípù yìí, tó bá yẹ pé wọ́n mọ̀ dáadáa, tó bá yẹ pé wọ́n mọ̀ ni, wèrè tó fẹ́ lò wá bá mi gan. Ṣẹ̀dẹ̀ rí, tó o bá ti ṣáà ti jẹ́ ọmọ ológo, òun la ṣe sọ pé ẹ gbọ́dọ̀ máa fura, ẹ gbọ́dọ̀ máa fura. Ẹ fẹ́ mọ bí ìyẹn bó ṣe máa ń desperate tó bá rí tí n bá ń gba star. Lẹ́gbàá lẹ́gbàá, báwo lèmi náà ṣe máa ṣe? Ó yá, má wọ̀rí, ṣe chat ìwọ náà jáde, àwọn olólùfẹ́ á fún wa. Ó yá, n tó máa sọ rè lórí ọ̀rọ̀ case Ìyá Ìbejì jáde. Ẹ̀yin èèyàn, mo kúkú ń sọ point yìí, gbogbo yín ẹ̀ máa reason sí. Ẹ̀ rí pé tó bá jáde ńgbà yẹn, àwọn èèyàn máa fún ní star. Time ìgbà tó ń bá mi ṣe náà lórí star gbàgbẹ̀yìn. Time tó ń bá mi ṣe náà lórí star gbàgbẹ̀yìn. So tí ò bá kò rí kíní yẹn o, bóyá ń tẹ̀ ń ṣe chat yẹn, ó fi ń against. Àkọ́kọ́ dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ ni kó sọ pé kíní á fi against later. Àwọn warriors tó náà fẹ́ ṣe kíní, tó fẹ́ máa dọ́gbọ́n gbé mọ́ra, tó fẹ́ lọ dọ́gbọ́n fi wọ́n lọ́jà mọ́ ọjà yìí. Ṣé olórí àwọn warriors gan ò fún wọn nígbà yẹn? Gbogbo yẹn máa já mi. Àwa ń fún yín ní OT ni. Àwa ń fún yín ní OT. Mi ì tí ì fẹ́ nà ń bẹ̀ tán because mi ò rí nǹkan kan tẹ̀mí fẹ́ defend nínú gbogbo nǹkan tó ń sọ. Ẹ̀yin tẹ́ bá ń wò ó pé kínní yìí gan, sister mi kan pè mí pé wọ́n ní lẹ́gbọ̀n wọn náà ń wò ó pé anybody tó bá fún ẹ lówó wa sọ́ńtà bó ẹni tó bá tẹ̀ ní kó má darúkọ ń wá ṣe sọ pé ẹnìkan báyìí fún mi yẹ báyìí. N pé wọ́n tiẹ̀ trust pé gbogbo nonsense tó ń sọ yẹn, irọ́ ló ń pọ̀. Mo ní ẹ̀yìn mo ní mi ò ń debunk nǹkan tí n bá ti ń ṣe. Yìí ń debunk nǹkan tí n bá ti ṣe. Ẹni kó gbé account jáde, gbogbo bí mo ṣe béèrè owó, ẹ ṣáà ní kó gbé account jáde. Tó bẹ́yìn bá sọ pé mi ìfẹ́ gbé account jáde, mi ìfẹ́ ṣò kíní kan, oògùn ló máa pa. Àwọn òǹparọ̀ yẹn. Mi ìfẹ́ gbé account jáde, kíní kan kíní kan, no. O ò lè sọ pé o fẹ́ gbé account jáde lórí show kó wá máa dọ́gbọ́n hide ẹ̀, no. Wàá gbé jáde fún wọn ni. Ìyẹn ló jẹ́ wípé ó ṣe nǹkan yẹn tán. Ìwọ ní 300,000 tó fẹ́ fún yàn débi kó máa fún yàn 350 ẹ̀ méjì. Àní ẹni yìí ló máa sọ fún yín lórí iṣẹ́ pé òun lòun sòdodo jù. Òun la ṣe sọ fún yín nígbà tí mo bá ti rí pé èèyàn ń parọ́. Èèyàn méjì lọ kì í gbà láti wá jẹ́ pé kó kíni kó wá ṣe ẹlẹ́rìí ní kóòtù. Ọ lè jẹ́ kí ọ̀mùtí kó wá ṣe ẹlẹ́rìí ní kóòtù àti aṣẹ́wó, torí wọ́n mọ̀ wípé Wọ́n máa ń pa kinní kan irọ́. Àwọn òpè láṣẹ́wó torí àwọn òní rárá bù tí ò ń ṣe títí ẹ̀ fún un, torí mi ò rí ibi tó ti ń ṣaṣẹ́wó, but èmi kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni. Èmi ò ń rárá bù fún yàn bẹ́ẹ̀ yẹn o. Èmi ẹ̀hẹ́n, so kò ṣaṣẹ́wó, mi ò dẹ̀ rí ọkọ ẹ̀, mi ò rí kinní, but ìwà tó ń wù sọ́kọ ẹ̀ láti rí lórí social media yẹn, mi ò ń parọ́ mọ́yàn. Ṣó ti yé yín? So that is me. Kí ni? Ṣó ti yé wa? Jàlá kí á gba kí ọ̀gá wọn ṣó e ṣó nínú jàlámíà, kó gbé kámẹ́rà. Ṣó ẹ ṣe kí n máa ra máa sọ̀rọ̀ mi lọ. Ọ̀rọ̀ kété ẹ̀ ìbọ̀ǹbù làwọn máa fi yìn fúnra wọn. Comment tí comment máa ń dálẹ̀ tí mo máa fi ń wò pé ẹ má tí létà, ẹ sọ̀rọ̀ létà. So irú yẹn, gbogbo yín ti mọ̀ pé rútúrútú orí social media ni ìyẹn. Ọlọ́run kàn fẹ́. Ẹnìkan sọ fún mi, ó ní tó bá fi lè ṣe bẹ́ẹ̀ yẹn di inú ọdún tuntun, ó ní máa ṣẹlẹ́yà wàláyé alukurian. Ẹnì yẹn sọ fún mi, ó ní tí ọmọ yìí o tó bá ṣe bó ṣe ń ṣe yìí, tí ìlara ń bàjà, pé nǹkan yẹn ni ò jẹ́ káwọn èèyàn wọ ọ̀dọ̀ ẹ̀, ni ò jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀ mọ́ o. Yìí kan pé ìlara yẹn ló ń ṣe, ó lè má ṣe lára èèyàn kéèyàn súnmọ́ ẹ. Tó bá fi lè ṣe bẹ́ẹ̀ dọ́dún tuntun, pé kí n wo kó máa ṣẹ̀sìn. Ẹ wo bóyá ṣẹ̀sìn. Ẹ wo bó ṣe ṣe ẹ̀sìn. Ó wá ń wábi tó máa ti ojú bọ̀ kiri lọ́dọ̀ wọn. Òkété gan wèrè lọ́pẹ́. Ó ní comment kan tí mo rí, mo screenshot ẹ̀, wèrè, wọ́n dárúkọ ẹ̀ gan báyìí, wọ́n dárúkọ ẹ̀, wèrè òun lọ́pẹ́, torí wọ́n rí i pé ó kàn máa ń nu ẹnu sí nǹkan tí ó fẹ́ ni. So òkété yìí ń sìn, ó ti lò ó, wọ́n lè tí wàá gbé another contract fún o, because wọ́n rò pé lẹ́gbàá jẹ́ èèyàn kan tó yẹ pé kí ni. Èmi máa drill gbogbo yín one by one àtolójú dúdú. Ẹ rí i pé mi ò torí ẹ̀ sọ pé bíá mo back down when I face something. Mo sọ fún yín, I'm a soldier. I'm a kíni? I'm a soldier. Ó náà ń wá dé nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ wá pera yín ní ẹrú ẹ̀, ẹ̀yin náà wá kọ́kọ́ fura wípé ẹni tó nóun dé yìí, ó yẹ kó tiẹ̀ gbójú jáde. Ó ti nóun dé nísìn láti bí àtànà. Ṣe ẹ̀fọn àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá wọ́n ń lọ tírìtì ohun tó nóun gbé wá ni, àbí kí ló ibo ló sì ń sá lọ gangan? Gbogbo yín ẹ̀ kọ́kọ́ wò yín. Ó ṣe show 9 minutes bí 10 minutes lọ́nà ó ṣe ọ̀nà ó ṣe update, wọ́n send update yẹn sí mi. Àwa bá yín sọ pé because kóhun tó ṣe, àwa máa sọ ohun tó ṣẹlẹ̀ fún yín bí, torí ẹ̀ la ṣe kọ́kọ́ ń wò yín. Torí ẹ̀ máa dúró de analysis ẹ̀. Láyọ̀, ó yẹ kí Láyọ̀ ti dé. Láyọ̀ ló ń gbọ́dọ̀ máa bá wa gé kinní yẹn. Tí Láyọ̀ ò bá wá sí tí ì sí around, ẹjọ́ kẹlòmíì take kinní yẹn. Tí Láyọ̀ ò bá tí ì sí l'around, Á jẹ, á jẹ. Pọlọ́ngbọ́n analysis. Kí ni mo sọ? Òun gan á ti máa wo tètè dé pé ṣé tètè dé fẹ́ pè òun ni. Ìtúbọ̀nù o fẹ́ rí crowd, wàá dúró dègbà ẹni. Àti sọ tẹ́tẹ́tẹ́tẹ́. Èèyàn ń fi àbòsí gun òkè ọ̀la. Kò ń ṣe pé gbogbo àwọn èèyàn mọ̀ tipẹ́tipẹ́ náà pé gbogbo yẹn ń ṣe, àwọn èèyàn mọ̀. Wọ́n kàn máa ń sọ fún wa pé lẹ́ẹ̀kan lẹ́gbàá bọ́ gbójú ń bẹ̀, everybody ń rí ohun tó ń ṣẹlẹ̀. Òun náà lò wá. Ẹ̀yin warriors, bó bá wù yẹn, jẹ́ kó ẹ jẹ́ ẹ lọ hard ẹ̀ sínú group yín. Kò ní fọ́ ní ìgbà tẹ́ bá máa padà rí tó máa sọ fún yín pé òun fún yín ní 1 million. Àwa ń fún yín tán ni. Òun ni wọ́n lò wá. Nígbà tí máa kọ́kọ́ gbọ́ wípé wọ́n náà fẹ́ arrest ọlọ́wọ́ síbí, wípé ìyàwó ọba yẹn náà fẹ́ arrest, ẹnu ẹ̀ ni mo ti gbọ́. Ọ̀dẹ̀jọ́ ń ṣiṣẹ́ yẹn all together pẹ̀lú àwọn òkété ni. Ìyẹn náà ẹni kó búra sí i, kó ṣépè gidi ni o, kó ṣépè. In fact, kó ṣépè, kó tó bá kó bí mo parọ́ mọ́, kó ṣépè Fèmí náà. Èmi ń fún yín tán ni, mí ní rárá bó fún un. Nǹkan tí ò fẹ́ kó bọ́ rèé, mi ì tí ì sọ nǹkan kan rárá tẹ́lẹ̀. Mo kàn àwọn tó sì ṣẹ̀ lọ ṣe apology fún wọn. N tí ò fẹ́ kó bọ́ lélẹ́yìí. Èmi ò ní ṣàràbò pé kinní kan pé bí a mo rọ́kọ ẹ̀ ọ́ bí a mo rí kinní ẹ̀ mi ní ṣe, Ọlọ́run ò ní gbé bá mi. Bò mí àwọn tó àwọn ẹ̀yin tó ẹ̀ ní etí ṣáàtì ẹ̀ ń tẹ́ ní etí ìgbọ̀, ẹ̀yin náà máa rí pé kinní ẹ̀ máa rí wípé bọ̀bọ̀ yìí ohun tó ń sọ kò tí ì yí padà. Wọ́n lò all join ní. If gan gbà yẹn tó fẹ́ gbé advert gan fún, tẹ́ bá wo iye tó ń fẹ́ tó ń demand, mi ì mọ̀ pé òun gan like owó tó tó bẹ́ẹ̀. Tó fẹ́ wá fi advert yẹn gan lọ̀ mí pé wọ́n fẹ́ gbé fún mi, tí ó ní àtàlọ́tà náà tún lè gbé fún wá ọmọ ìyá mi ni Tóyìn Dọ́gọ̀gàn, jẹ́ ká gbé fún. Ìwọ yìí ló ní pé àkọlé tó ti di Tóyìn Dọ́gọ̀gàn, ẹ̀ wọ́n máa gbé fún agbẹ́dẹ́gbẹ́yọ̀. Tó rọ́ ń wá gbogbo wọn tó ti máa rí information. Ìgbà tí mo ti wá rí i pé kí ló dé tó jẹ́ pé kíní yìí, ẹnì yìí, ọmọ tíìmù yìí pẹ̀lú olórí ibẹ̀ ni, kí ló dé tó ò lè gba information lẹ, kí ló dé, kí ló ṣe lọ béèrè pé kí ló dé tẹ́nì yìí fi ń ṣe báyìí. Mo náà fẹ́ lò ẹ́ pẹ̀lú kíní, mi mọ̀ pé òun gangan ó fẹ́ wá lò fún mi ni, ó fẹ́ wá lò láti lè máa tí information tí n bá ń sọ̀rọ̀ ìyá àbèjì táyìn ìgbà yẹn báyìí kí n tó sọ báyìí, àwọn yẹn máa ti á ti sọ, torí ó máa máa pè mí time to time ni. Nǹkan tó ń béèrè nìyẹn, báwo mo ṣe máa ṣe chat, báwo mo ṣe máa ṣe chat tọ́wọ́n èèyàn máa fi wò mí. Bó ṣe ń sọ fún mi nìyẹn, ó máa ń bẹ̀bẹ̀ ni. Bó ṣe ń sọ fún mi nìyẹn, ó máa ń wá bẹ̀bẹ̀ ni pé lẹ́gbàá kí ni máa fi ṣe tọ́wọ́n èèyàn máa fi wò mí. Mo ní má worry, ó yá nínú chat yìí báyìí, ẹ rí pé ọ̀rọ̀ mi ò yàtọ̀, ẹ rí pé mò ń sọ. Meanwhile, èmi máa fún chat yẹn pé ok, bó ṣe nǹkan báyìí báyìí báyìí, ó yá lọ sọ lé báyìí, mo ibi tọ́pọ̀lọ́ ẹ lè gbede nìyẹn pé comedy ló ń ṣe, kinní kan ló ń ṣe, ibi tọ́pọ̀lọ́ ẹ gbede nìyẹn. Bàbá ṣe fún báyìí, ó máa send ẹ̀ sí wọn lọ́hùn ni. Bó bá náà ń parọ́, bó bá ṣe kíkiní kan, ẹni tó woman yẹn gbogbo ìgbà tó wá lọ́sípítù, ó send kíní ẹ̀ sí mi ń bí. Èmi ò ní fún yín ló fọṣẹ́, mo kàn ń wò ni, èmi kàn mo kàn ṣe ń wò bí tíyà fẹ́ jẹ lára ẹ̀ ni, mo fẹ́ kó máa ṣàràbó yẹn lọ ni. Ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ní etí. Cyber space. Yo.
Wípé èmi ni wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah! Ń fẹ́ la wọn pa. Èmi ń fẹ́ kírin wọn pa. Èmi náà èmi. Ṣóyè yín? Wọ́n lò débi wípé ó ń bá àwọn spíkà kankan sọ̀rọ̀ nínú tíìmù yẹn tí wọn ò mọ̀ wípé ó ń ṣiṣẹ́ fún àwọn èèyàn wọ̀nyí ni. Mò ń sọ fún yín, mò ń gbé yín débẹ̀ ni o. Tí wọn ò mọ̀ pé ó ń fiṣẹ́ fún àwọn èèyàn wọ̀nyí ni. Gbogbo tó bá ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó máa gbé fún wọn yẹn. Gbogbo tó bá ti gbọ́, ó máa gbé fún wọn. Meanwhile, àwọn yẹn ò mọ̀ nǹkan tó ń ṣe. Nígbà tó fẹ́ bẹ́mi àti ẹ̀gbọ́n jọ sọ̀rọ̀, mo dìídì sọ, mi ń parọ́, mi ní ṣèké, mo dìídì sọ, ó fetí ra ẹ̀gbọ́n, mo ní mi àti ẹ̀ ò lè jọ ṣe. Kákànjọ ra máa káàárọ̀ kú dájí because mo rí ipa tó kó lórí case ìyá àbèjì. Mo rí ipa tó kó. Ó dẹ̀ wà eager láti mọ everything until ìgbà tí mo cut ọwọ́ ẹ̀ kúrò lórí àwọn information tó ń bọ́ sí lọ́wọ́. Ibi tí problem ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ńgbà tó tún yá, ẹ rí i pé ní time ìgbà kan, Sister Abe òun àti Madam Olúṣọlá wọ́n jọ ní issue tó yẹ pé ó fẹ́ kan brother mi ìyá Gbédègbẹ̀yọ̀. Ìwọ yìí ló gbé ọ̀rọ̀ yẹn, o tún fẹ́ drag Madam Olúṣọlá. Gbogbo yẹn ẹ rántí náà. Lẹ́ni tó náà ń ṣe kíni, lẹ́ni tó náà ń ṣe comedy. Ohun tí mò ń sọ yìí, ẹ rí i pé gbogbo ohun tí mò ń sọ ló ń tálì. Ẹ̀yin tẹ́ ẹ bá fọkàn bá, tẹ́ ẹ ń fọkàn bá lọ. Nígbà tó wá ṣiṣẹ́ àtìyẹn tán, ẹni tó máa ń sọ wípé òun máa ń lọ settle nǹkan ní closed door ni, èmi ni mo ṣẹ̀ṣẹ̀ wá pè lọ́ndà closed door. Wípé wá arábìnrin, ohun tó ṣe yìí kù díẹ̀ káàtó, àwọn èèyàn wọ̀nyí èèyàn ẹni, ó ṣe máa wá gbé wọn wá ta. Ṣó ti yé? Ó ṣe máa wá gbé wọn wá sí ìta. Mummy BC Wise, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, nǹkan tó ní agbára ni mò ń sọ yìí. Ọmọ yẹn ti balẹ̀, ó ti balẹ̀ jù, ó ti bọ̀nà jẹ́ jù. Ṣe rí ibi tí nǹkan ti máa ń bàjẹ́ ni wípé ká rú òdodo ọ̀rọ̀ ká má fẹ́ sọ. Mo gbọ́ràn sí yín lẹ́nu lánàá. Mo gbọ́ràn sí yín lẹ́nu lánàá. Mo dẹ̀ gbọ́ràn sọ wọn kọ̀ọ̀kan lẹ́nu. But ẹ jẹ́ kí n bá a ṣe díẹ̀. Ó ní ìdí tí mo fi fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́. Ohun tẹ́ẹ̀dẹ̀ ń fẹ́ tẹ̀yìn ń sọ yìí kò lè work bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ láti lè fi bá Àbíkẹ́ jà. I'm telling you, ẹ stop láti máa defend nǹkan tí ò ṣe defend. Tẹ́ ẹ bá mú ohun tó ń ṣẹlẹ̀. I'm telling you, if you don't know, èmi máa bá ṣe ojú ẹ̀, èmi mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ ẹ bá mọ̀ ni mò ń sọ fún yín yẹn. Gbogbo nǹkan tí mò ń sọ láti jọjọ́, ẹ understand òwe yẹn, ẹ understand, but ẹ ń wò ó pé kó má di kinní. Ẹ gbóhùn Tọ́pẹ́ Àlàbí ni ó ní kí lè má da woro láǹkè tọ́tán kọ́rọ̀ má dàbò ìdìbò sí. Ó dẹ̀ ń wọnú team yín bẹ̀ yẹn, ó ń gbé àwọn ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ Pẹ̀lú bó ṣe ń gbé irọ́ kalẹ̀ yìí náà ló ṣe ń ṣe, tó ń lọ fún wọn ní fake information, tó dẹ̀ fi ń blog Àbíkẹ́. Ẹ̀yin ò dẹ̀ mọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn láti jọ́ ọjọ́ yìí. Ẹ mọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn láti jọ́ ọjọ́ yìí. Ẹ mọ ẹni tó ń ṣiṣẹ́ yẹn láti jọ́ ọjọ́ yìí. Ó wá fẹ́ wá ràràbù. Ó kẹ́yìn lè gbà pé bí ẹ̀mí lọ yá 350, èmi mo lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ ní kí mi, tẹ́ ẹ pé ẹ̀yin tẹ́ ẹ ti fún mi ní nǹkan lórí kinní yìí, ẹ̀yin lè, ṣé mi lè sọ fún un pé ókè mo lọ bẹ́yàn kan nínú kinní? Ẹ̀yin lè gbà yẹn because ó fẹ́ kọ́ fi clear nǹkan tó wà lójú, kò fẹ́ kọ́ gbọ́ ọ̀rọ̀ tí mò ń fẹ́ sọ yìí because èmi dẹ̀ ń kọ́ fà tẹ́lẹ̀ ni. Ẹ mọ iye bó ṣe ba àwọn èèyàn wọ̀nyẹn jẹ́ ni. Ẹ mọ iye bó ṣe ba àwọn èèyàn wọ̀nyẹn jẹ́ ni. Ó ti fẹ́ ba team yìí jẹ́. Ṣé ẹ rí ẹ woman yìí, mi ìfẹ́ dárúkọ sister yẹn o, sister yẹn ti kó ònú team yẹn sìn. Ó fẹ́ jẹ́ kí wọ́n blog àǹtí yẹn. Ẹni yẹn ti ń gé show, ẹ̀yẹ ti mọ ẹni tí mò ń sọ. Ẹ padà wò ó ní pé ẹ ordinary ẹni tó ń pera ẹ̀ ní òun ń ṣe comedy. Ẹ padà fojú ojú ṣùnùkùn wò dáadáa ni pé kí ni show tiẹ̀ láti sọ pé òun fi show eléyìí ṣe comedy. Tó yẹ pé wọ́n àwọn ọmọ ayé ń bá ẹni yẹn jà, ọmọ ayé ń bá ọmọ ayé jà, ó dẹ̀ ń ṣiṣẹ́ ibi nínú ibẹ̀ yẹn. Bí mi ò ṣe síbẹ̀, tí mi ò sínú team wọn, mo ń rí iṣẹ́ ọwọ́ ọmọ yìí. Hello? Mo ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀ tó dẹ̀ pé ó ba ilẹ̀ jẹ́ gan. Ẹ̀yin ẹni kí ló sọ lórí Queen AJ? Ẹni kí ló sọ lórí Queen AJ? Ṣe bí yẹn Àbíkẹ́ ni? Bó bá dẹ̀ ṣe ń sọ, ẹni kó ṣépè ní o. Ohun tó lè fi èpè tó lè ṣépè fún èmi, kó ṣépè fún rẹ̀ pé tó bá yẹ pé òun ò sọ bẹ́ẹ̀, tó bá yẹ pé lóòótọ́ lòun sọ bẹ́ẹ̀ kí nǹkan báyìí ṣe òun, tó bá yẹ pé òun nǹkan òun ò sọ bẹ́ẹ̀ kí nǹkan báyìí kó ṣe mí, èpè tó bá ṣẹ́ fúnra ẹ̀ ní kó ṣẹ́ fún mi. Tó bá yẹ pé bí a mo parọ́ mọ́, tí ò bá ti sọ ní bàjẹ́. Ṣó ti yé yín? Ohun tí mò ń sọ, òun náà ni mò ń sọ fún yìí. Èmi ò ń sọ wípé kinní. Àwọn èèyàn rí, àwọn èèyàn wọ́n rí, wọ́n dẹ̀ súrakì. I'm telling you. Bóyá ẹ̀yin kàn máa ń gbọ́ ṣáàtì ni. Ọmọ yìí tó yẹ pé ó wà yígà lórí ẹni tó ń pè ní olórí yẹn, ẹ fẹ́ try bó ṣe ń sọ wípé ah olówó ni, ó yẹ kó yé yín náà. Ah, iye báyìí ni máa gbà lọ́wọ́ ẹ̀, ah iye báyìí ni ah ó lè sanwó yẹn. And this tó ń jáde pé ọkàn òun balẹ̀ lórí social media. Ṣe mọ̀ pé èmi kàn ń wò wípé ok, Èmi ò nídìí láti ṣàràbù fún ẹ. Ṣùgbọ́n ṣé rí ìmù gan ọ̀rọ̀ àwọn ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ ní pé ọ̀rọ̀ Ìdúmọ̀tà kò ṣe Ìdúmọ̀tà, ẹ béèrè pé ta ló wá pè é? No, obìnrin yìí ò ṣe báyìí, obìnrin yìí ò ṣe kínní. Tí n bá dẹ̀ tún parọ́, ẹ béèrè lọ́wọ́ Ẹ̀pàgbóyèmíká. Èmi náà ni mo lọ pe Ẹ̀pàgbóyèmíká pé no, obìnrin yìí ò ṣe báyìí, ẹ jẹ́ ká dìde mọ́bìnrin yìí. Ẹni tó ń sọ pé òun tẹ̀lé èèyàn kan pé mò ń bínú yìí o.